Kí lẹ ṣe fún Koiki Media? But I will leave it like that. And I will monitor more update from you in whatever media tẹ́ bá ti máa present my own response, whether ẹ máa particle mi ni mo ní ìwò pàgbàlagbà níyín, but ẹ máa dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ àwọn ìyàwó mi àti màmá tó bí mi lọ́mọ àtàwọn màmá kọ̀ọ̀kan tó ń pè mí. But táwọn ọmọ Yorùbá bá pè lálẹ́ yìí, in tó bá wù wọ́n ló máa sọ, and I will not stop them. Kò ń ṣerú ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ báyìí jáde. Gbogbo tẹkọ lálẹ́ yìí nísìn, tẹkọ lánàá, ta kà síta yìí, ẹ mention Gumi yet ẹ gbé picture Ìgbòho, ẹ jùmọ̀ ti Gumi. Gbogbo èèyàn dẹ̀ ló mọ Gumi lágbàáyé pé terrorist ni.